Bùkún ni fún ìfẹ́ tó wà nínú ìjọ. Ìbùkún ni fún ìfẹ́ tó wà nínú ìjọ. Kí ìrẹ́pọ̀ tó wà nínú ìjọ kó dàbí ti ọ̀run. Kí ìrẹ́pọ̀ tó wà nínú ìjọ kó dàbí ti ọ̀run. Ìbùkún ni fún ìfẹ́. Ìbùkún ni fún ìfẹ́ tó wà nínú ìjọ. Kí ìrẹ́pọ̀ tó wà láàrin wa kó dàbí ti ọ̀run. Bùkún ni fún ìfẹ́ tó wà nínú ìjọ. Ó kí wa pé a kú dédé ìwòyí láti iléeṣẹ́ Gate of Zion Christian Mission láti ń kàn sí wa. Mo láyọ̀ láti tún sọ fún yín wípé oore ọ̀fẹ́ kan la tún ní wípé a ríra wa wò. Lónìí, ohun tí Ọlọ́run tó rán mi sí yín kì í ṣe torí nǹkan míì bí kò sí wípé kí ìjọ padà sí abẹ́ àgbélébùú. Torí gbogbo ohun tá à ń pariwo ẹ̀ lọ́tùn lósì báyìí, ohun kan ló ṣẹlẹ̀ sí ìjọ tí ò fi sí ìfẹ́ láàrin ará mọ́, tí ò fi sí ìṣọ̀kan láàrin ìjọ. Tí ìfẹ́ bá sì ti sọnù láàrin agboolé, kódà ní ìdílé, ilé yẹn kò jẹ́ ilé mọ́ o. Inú igbó sàn ju ilé bẹ́ẹ̀ lọ. Ìfẹ́ nínú ìjọ, láì ṣe pé gbogbo wa bá padà sẹ́sẹ̀ àgbélébùú, ọ̀rọ̀ ìjọ lóde òní ó dàbí ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní Íjíbítì. Àwọn tó kúrò ní Íjíbítì kọlà o, wọ́n ṣèkọlà fún wọn lọ́jọ́ 8, wọ́n dábẹ́ fún wọn. Ṣùgbọ́n gbogbo 40 ọdún tí wọ́n rìn nínú aginjù, gbogbo ọmọ tó ń bí kò sí àyè fún ayẹyẹ à ń ṣèkọlà. Ṣùgbọ́n gbà wọ́n délẹ̀ lérí ní Gígálì, Joshua wọ́n láti ṣe abẹ láti kọ wọ́n ní ìlà. Ohun tá à mú jáde ni pé àwọn ọmọ gan-an púpọ̀ tá à ń kó káàkiri, ohun tó jẹ́ wọn ò mọ ohun tó ń jẹ́ ìgbàlà. Ẹlòmíì ò mọ ohun tó jẹ́ ká bá Jésù pàdé lẹ́sẹ̀ àgbélébùú. Ohun tí a ní láti jẹ́ kó dímọ̀ fún àwọn ọmọ bíbá Jésù pàdé, torí tí ọ̀pọ̀ àwọn ọmọ mọ̀ òun ni wípé bá a ṣe ń ṣe ayẹyẹ ìsìn aláyẹyẹ, ohun táwọn ọmọ bá nìyẹn. Wọn mọ̀ pé à ń bá Jésù pàdé lẹ́sẹ̀ àgbélébùú. A kàn rí pé ọmọ mi gan ó bá tán kàn gbé òun sípò ni nínú ìjọ, bígbà tá a gbéyàn sínú ọ́fíìsì tó ló kàwé àbí tó ló lẹ́bùn. Ṣùgbọ́n báyìí àlá ti yẹ̀, yíyẹ̀ tá a yẹ̀ lórí ìpìlẹ̀ tí a ò padà sẹ́sẹ̀ àgbélébùú mọ́, tó pé ẹ̀bùn tá a ní là ń gbé lárugẹ, là ń pariwo káàkiri tẹlifíṣàn, rédíò, ní pépà, orí íńtánẹ́ẹ̀tì. Ìyẹn ni ò jẹ́ ká mọ̀ pé a ti kúrò lójú ìpìlẹ̀, a ti kúrò ní abẹ́ orísun. Kò sí bó ṣe lè jọ́mọ Ọlọ́run tó ní street máa padà sábẹ́ àgbélébùú. Nítorí bẹ́ẹ̀ ibẹ̀ ni pípé wá wà. Ṣùgbọ́n àgbélébùú tẹ́lòmíì mọ̀, àgbélébùú onígi ni. Àgbélébùú tá à ń gbé káàkiri tàbí tá a fi ṣe ṣéènì tàbí sáyà, tẹ́lòmíì mọ̀ nìyẹn o ní àgbélébùú. Àgbélébùú níbi tí ẹ̀jẹ̀ Jésù ń sàn, tí ń sọ ẹ̀dá di ọ̀tun. Àgbélébùú ní abẹ́ àgbélébùú níbi tí ẹ̀jẹ̀ Jésù ń sàn, omi àti ẹ̀jẹ̀ tó sàn láti ẹ̀ ó sì ń sàn di ìsìn lórí ẹlẹ́ṣẹ̀ tó bá wá sábẹ́ àgbélébùú, tó bá kúnlẹ̀ pẹ̀lú ìrònúpìwàdà, ẹ̀jẹ̀ Jésù ó sàn sínú ọkàn rẹ̀, yóò yí ayé rẹ̀ padà, ó gbà dáríjì. Abẹ́ àgbélébùú jẹ́ ibùwẹ̀, ilé ìwẹ̀ ti ẹ̀mí tí a gbọ́dọ̀ máa wẹ̀ lóòrèkóòrè ká má bàa wá jẹ́ onídọ̀tí gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ní wá bá ṣe jẹ́ onídọ̀tí báyìí. Torí pé onídọ̀tí ni wá nínú ìran tá a wà yìí. Àwọn nǹkan ẹ̀gbin la kó mára tá à ń yọ̀ torí ẹ̀ pé a ní. Àwọn ọmọ ò mọ̀, àwọn bàbá kan pàápàá ò mọ̀, ọ̀pọ̀ òṣìṣẹ́ ni ò mọ̀, wọn àti ẹ̀ dá mọ̀. Ọjọ́ wo ló bá Jésù pàdé lábẹ́ àgbélébùú? Àbọ̀kàn bára rẹ níbi kan tó bẹ̀rẹ̀ sí mínísítà náà ló di ránṣẹ́ Ọlọ́run. Àbí ó lọ Bible college? Tó bá lọ Bible college kò tó ẹ̀ di ránṣẹ́ Ọlọ́run. Pé o jẹ́ mẹ́mbà ìjọ sọ́dọ̀mọ Ọlọ́run. Ohun tó sọ́dọ̀mọ Ọlọ́run ni pé kó bá Jésù pàdé lẹ́sẹ̀ àgbélébùú. Bíbá Jésù pàdé lẹ́sẹ̀ àgbélébùú gangan, òun ni ó yí ayé rẹ padà. Láìsí ìyẹn, kò sí ohun kan tó lè fi hàn Ọlọ́run. Kò sí ipá kan tá a lè sà.
Ẹlòmíì á kọrin kọrin, ó rò pé ibi tá a ti ń bẹ̀rẹ̀ nìyẹn, ibẹ̀ kọ́. Iṣẹ́ ṣíṣe fọ́lọ́run kì í ṣe òun ìbẹ̀rẹ̀ àti bíbọ́ Ọlọ́run rìn. Bá a ṣe ń ra rẹ́kọ̀dù orin wa tó, bá a ṣe ń kílìkì wa tó lórí àwọn ìwàásù tá à ń ṣe, motivational speaking tá à ń ṣe, tá à ń sọ fáwọn motivational talking tá à ń gbé kalẹ̀, táwọn èèyàn write down, tó ń ka sára sí wa, tó ń like ẹ̀, tó ń ṣe àyẹn, ìyẹn kọ́ ni tí a fi ń bá Ọlọ́run rìn. Ohun tá a fi ń bá Ọlọ́run rìn láàrin inú, láàrin rẹ̀ àti Ọlọ́run, nínú ọkàn rẹ̀ àti Ọlọ́run. Gbogbo eléyìí tá a fi hàn táwọn èèyàn gbé ẹ lárugẹ lọ́tùn lósì ń kọ́ ẹ̀yin ọmọ tẹ́ ò tí ì mọ ìhìn rere. Torí pé ẹ lè wàásù kò túmọ̀ pé ẹ ti mọ ìhìn rere o. Torí pé ẹ mọ orin kọ, ẹ lè compose orin, kò túmọ̀ pé ẹ ń kọrin tí wọ́n ń pàtẹ́wọ́ fún yín, kò túmọ̀ fẹ́ mọ ìhìn rere. Torí pé ẹ lè interpret, ẹ lè látọmọ kínkín lẹ́yìn tí interpret ń ti yín, ẹ ò mọ ohun tó jẹ́, ẹ kàn bá pé ẹ kàn interpret náà ni, kò tí ì sọmọdọmọ Ọlọ́run. Ìbápàdé ní ọjọ́ yẹn èèyàn kì í gbàgbé. Ẹ bẹ́ẹ̀ máa ń kọ akàrò ẹlòmíì kan kọrin yẹn ni ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Orin yẹn ó máa ìmí àti ẹlòmíì àti ẹ̀ tó máa jó sí wípé ọjọ́ yẹn ọjọ́ ńlá, ọjọ́ tí Jésù wẹ ẹ̀ṣẹ̀ rẹ nù, òun lọ́jọ́ àtúnbí àkọ́kọ́ tá a mọ̀ pé ọjọ́ òbí ti ẹ̀mí. Ẹ lò ọ̀pọ̀lọpọ̀ ní òní, ọ̀pọ̀lọpọ̀ ń kọrin wọn mọ̀ túmọ̀ ẹ̀. Ẹ jẹ́ kí àwọn ọmọ mọ̀ ẹ̀yin bàbá, owó èṣù ní ṣàkóso owó. Bẹ́ẹ̀ ni mo rántí ọ̀rọ̀ bàbá wa ní Olúwa kan lẹ́yìn tó gbàdúrà fáwọn èèyàn fọ́pọ̀lọpọ̀ ọjọ́, olóhùn náà wá béèrè lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo ti gbàdúrà fáwọn èèyàn o, èmi náà wá nílò nǹkan kan báyìí lọ́wọ́ rẹ̀. Olúwa ní kí ló ní ìdí? Ó ní mo ní ìdí owó. À, Olúwa ní kó lọ bá èṣù, torí èṣù ní ṣàkóso owó. Bó o sì wá lọ bá èṣù, ó ní bá pé ìbùkún ló fẹ́, òun lòún ṣàkóso ìbùkún, ṣùgbọ́n èṣù ní ṣàkóso owó. Eléyìí la gbámú báyìí, owó, owó tẹ̀sù ṣàkóso ẹ̀, òun ló fi ń dìrìbù wa sọ́tún sósì tí gbogbo ẹ̀ ò fi lójútùú. Ọlọ́run fúnra rẹ̀ tó gbé ìjọ kalẹ̀ kò gbé kalẹ̀ torí pé owó, owó, owó. Gbogbo eléyìí tá à ń gbé káàkiri ṣe iṣẹ́ Ọlọ́run o. Kì í ṣe pé à ń condemn ara. Inú mi sì dùn pé ìránṣẹ́ Ọlọ́run lèmi náà, kì í ṣe pé bóyá à ń condemn ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run gbélé wa lọ́wọ́ kì í sọ̀rọ̀ owó nìkan. Owó wúlò fúnṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe gbogbo owó lọ́lọ́run máa ń gbà fúnṣẹ́ rẹ̀. Kì í ṣe gbogbo owó ló ṣètẹ́wọ́gbà lọ́wọ́ Ọlọ́run. Kò bá rí kó jọ, kó rí lò, kò dàbí, kò ṣe ìyẹn gan kọ́ ni o. Ohun tí ó wúlò ni pé ìwọ gan fúnra ẹ̀ so nísopọ̀ pẹ̀lú Ọlọ́run, sọ́lọ́run dáwọ́ gan mọ̀. Ohun tí a gbé lárugẹ, a ti kọ ẹ̀mí mímọ́ sílẹ̀, a ti gbá owó mú. Èṣù ní sì ń ṣàkóso owó, kò síbi tẹ́sù ò fẹ́ kò lè fowó fà ọ́ lọ báyìí. Tá a bá ń gbọ́rọ̀ ẹlòmíì, kò kàn tiẹ̀ sọ̀rọ̀ ìjọba Ọlọ́run bẹ̀ mọ́. Bá bá ń gbọ́rọ̀ ẹlòmíì, yànyànyàn aago mọ́tò akọ́lé yìí nìkan ló ń ṣe. Ọ̀rọ̀ ìjọba Ọlọ́run wá di àyàbá, kò sáyọ̀ kankan nù rẹ. Mo ti sọ nínú àwọn ìwàásù tá a ṣe sẹ́yìn. Tó o bá ṣe ayé yìí nìkan, afárá tí ó gbé ọ kọjá ayé yìí, òun náà ni afárá ìyè àìnípẹ̀kun. Ó níbi tí afárá owó dé mọ́, ó níbi tí afárá òkìkí dé mọ́, ó níbi tí afárá ọrọ̀ ayé dé mọ́. Tó o bá ti dákẹ́ wìn, afárá yẹn ibi tó gbé ẹ dé mọ́ nìyẹn, kò kọjá abẹ yẹn. Ṣùgbọ́n afárá ìyè àìnípẹ̀kun, òun ni kó o bá Jésù pàdé lẹ́sẹ̀ àgbélébùú, kó bẹ̀rẹ̀ ìrìn àjò. Olúwa fira mi hàn mí bí mo ti rí nínú ẹ̀mí kí n má bàa lọ́run àpáàdì. Tí afárá owó bá ti já, tòkìkí, torúkọ, tí popularity, tọrọ̀ tó bá ti já láyé ń bí, afárá àti Jésù ìmọ̀ já yóò gbé ọ dé ìyè àìnípẹ̀kun. Ṣùgbọ́n tí ayé yìí yóò gbé ọ parí sínú ayé yìí, lẹ́yìn ẹ̀ agbami ọ̀run àpáàdì iná àjóòkú òun ló wà bẹ́ẹ̀ o. Torí náà, ìjọ Ọlọ́run o, ẹ̀yin olórí ìjọ, ẹ̀yin bàbá, ẹ má fi ṣe ìwàásù lásán. Ẹ jẹ́ kó yé àwọn ènìyàn. Bíbí ewé sáà wípé ìran kan yóò yìn ọ́ dé kejì. Ṣé kìí ṣe orí yín nígbàgbọ́ fẹ́ parí sí báyìí? Torí ní tí àwọn ọmọ mọ̀ kìí ṣe ohun tó lè gbé wọn dọ́run o. Ohun táwọn ọmọ mọ̀ ní bọ́n ṣe lè make owó. Wọ́n wá pásọ̀ tó lówó jù.
Wọ́n wá ránṣẹ́ Ọlọ́run tó lókìkí jù ń tán wá kiri ni àwọn náà fẹ́ rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ronú o, ká padà sí ẹsẹ̀ àgbélébùú. Ogun tó ń jà wá jù ni pé a ti kúrò lẹ́sẹ̀ àgbélébùú. Ẹ jẹ́ á padà wálé. Tá a bá padà wálé, ogun yóò mọ ṣẹ́. Àdúrà kò ní dàgbà kú akátá. Àdúrà àgbàkú akátá là ń gbà ní ìsìn síbẹ̀ náà. Ègún bẹ lórí àwọn àdúrà ọ̀hún gan. Àgbàdúrà ó ní ó gbà tó Ọlọ́run fi ọmọ Ísírẹ́lì tó ń fi wọn ní condition tó fi lè dẹni ìbùkún àbẹ́ni ègún. Ó ní wọn ó ṣe wàhálà síbẹ̀, wọn ò mọ díwọ̀n oúnjẹ fún wọn ni. Ọ̀pọ̀ ló ń gbàdúrà nítòótọ́ tó gbàwẹ̀ bíríbírí, ṣùgbọ́n tó ń tibẹ̀ jáde ò tó nǹkan kàbí kó má tẹ̀ rí nǹkan kan rárá nú ẹ̀. Eégún ni ẹja padà sí abẹ́ jẹ́ kí Ọlọ́run dá ọmọ ní tiẹ̀. Bó ti kó màdúrà gbàdúrà tó o bá bá Ọlọ́run bẹ̀rẹ̀, Ọlọ́run ò lè dá ọmọ. Ọ̀pọ̀ pápá lọ́lọ́run dámọ̀ tẹ́lẹ̀ tó ti yẹ̀ kúrò báyìí lórí ìpìlẹ̀. Eléyìí sì ni Ọlọ́run wò mọ́ wa lára pé gbogbo eléyìí tá à ń bá kiri kọ́ ni tí Ọlọ́run fẹ́ o. Orúkọ tèmi ẹ ti mọ̀, Olùṣọ́-àgùntàn Michael Ọlánìlú tèmi ti iléeṣẹ́ ìránṣẹ́ Gate of Zion Christian Mission. À ń jẹ́ kó dímọ̀ pé ẹja padà sẹ́sẹ́ àgbélébùú kí ìfẹ́ Ọlọ́run láì nígbàlà ìfẹ́ ò lè ṣe o. Bẹ́ẹ̀ ni ẹni tí ò rí gbàlà kò lè fọ́mọ nìkejì ẹ o. Ènìyàn níwá, ẹlẹ́ran ara níwá, ṣùgbọ́n nígbà tó bá ti bá Jésù pàdé tá ti yí ayé rẹ̀ padà, ọkàn rẹ yóò yọ, ìkanra ó kúrò, ara kíkan ó kúrò, ìkórìíra èèyàn ó kúrò ní ọkàn rẹ, ibi ó kúrò, èròkèrò á kúrò. Kódà tó bá tiẹ̀ wá gan, agbára tí ń bẹnu rẹ̀ yóò borí ẹ̀. Ìdí nìyẹn tá a fi ń láti padà sísẹ́ àgbélébùú kí ìfẹ́ Ọlọ́run kó lè padà sínú ìjọ, ká lè ṣetán fún ọ̀run. Mo gbàdúrà yìí pé bá a ṣe gbọ́ ọ̀rọ̀ yìí kò ní lọ lásán o, a tó padà bọ̀. Bẹ́ẹ̀ sì ń gbọ́ wa, ojú tẹ fi etí tẹ fi gbọ́ wa kò ní di, ojú tẹ fi wà kò ní fọ́ o. Ẹ sì mọ rówó ra dátà gbọ́. Ẹ máa share fáwọn èèyàn lórí YouTube, ẹ máa share fáwọn èèyàn lórí Instagram àbí lórí Telegram àbí lórí Facebook. Tẹ bá ti rí ẹ jẹ́ káwọn bí ìgbà tá a kó trust fún yín ni ẹ̀yin náà ẹ pín, kò náà yín ní nǹkan kan, ẹ pín, Ọlọ́run yóò sì bùkún yín o. Àlàáfíà fún yín.